This video, I'm going to show us a 100-year-old tortoise discovered in Iseyin, Oyo State, Nigeria. Iseyin is one of the biggest and oldest town in southwest Nigeria. There is a small town before Iseyin called Olorunda, popularly known as Serafu. If you are going to Iseyin, there are 74 kilometers from Ibadan to Iseyin, which may take 1 hour and 30 minutes to reach Iseyin from Ibadan. I had the opportunity to speak with two of the community leaders and they confirmed the incident. One day, some youth of this community were working on the farm when this tortoise came to meet them. These two community leaders discussed about their experiences in hunting and affirmed that they have never seen a big tortoise like this before. How they met this tortoise, what they discovered about this tortoise, and are they going to eat this tortoise? Let's sit down and enjoy this video. I'm pleading to us to help me share this video and subscribe to my channel. Thank you very much.
Orúkọ mi ni Steve Ajayi Rasheed, baálẹ̀ Ọlọ́rundá. Ọ̀rọ̀ ìjàpá yìí lọ bá àwọn ọmọ nùkọ, mo sì wà láàfin náà pè mí pé àwọn rí ìjàpá kan lóko. Wọ́n á sọ fáwọn afọbajẹ wa mẹ́ bàbá Kọ́lábà, wọn láwọn rí nǹkan kan lóko, wọ́n ní kí n sáré kí n lọ wò. Bá mo débi, wọ́n ti gbé machine dọ́dọ̀ mi bí, wọ́n gbé machine dọ́dọ̀ mi bí, mo sáà láti lọ report police station, lọ sọ fọlọ́pàá pé ìjọba báyìí ni mo rí o. Màá lọ sọ fún àwọn afọbajẹ náà wípé ìjàpá tí mo rí yìí o, ìjàpá ńláńlá ni o. Wọn náà bá tẹ̀lé mi wá látọ̀, ó sì wà nílé láti kọ́lé fún. Mo àwọn náà sọ dédé mi ò rí ìtótó báyìí, kò tá máa ra àwọn kékeré.
The Baale talked about the tortoise strange characters to the point that whenever she sleeps, she snores and she doesn't eat anyhow.
Ìṣesí rẹ̀ pọ̀ tí mo rí tó jẹ́ ìṣesí tó lágbára. Oúnjẹ tó ń jẹ, oúnjẹ tó kọ́ dé yẹn náà ló ṣàlejò. Nígbà tí ìdíjọ́ kejì báyìí, oúnjẹ àwọn oúnjẹ tó ń jẹ yẹn, tẹ́lẹ̀ ń bá lọ fún oúnjẹ kò ní jẹ. Kò sẹ́ni tí ò lè fún oúnjẹ ní gbogbo àwọn ọmọ mi. Ìmọ̀ tẹ́lẹ̀ ń bá gbé oúnjẹ mi kò ní jẹ oúnjẹ tó ń bá lọ gbé fún yẹn. Ojú àtẹ́lẹ̀ ń bá tó bá gbé tó bá lọ gbé oúnjẹ fún, tẹ́lẹ̀ bá lọ gbé oúnjẹ fún tí ò bá ti ní jẹ kò ní jẹ. Tẹ́lẹ̀ ń bá débẹ̀ tó bá lọ yí oúnjẹ yẹn kò yọ jẹ. Ṣe tí mo kọ́ ló ṣiṣẹ́ rẹ̀ ni. Ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kejì ni pé alẹ́ báyìí tó bá sùn lóorun, especially bí yẹn ti ń rọrùn náà lóorun rẹ̀, bí oorun yẹn tí yẹn náà ń rọrùn lóorun rẹ̀, tó bá tó bí aago 3, tó bá ti tó bí 3 lóru, yóò jí padà. Tó bá ti jí padà yẹn, yóò máa pòrí inú ilé yẹn káàkiri.
Talking about her age, one of the community leaders who has experience about wild animals said he is very sure that this tortoise is over 100 years of age, if not up to 200.
Orúkọ mi ni Chief Sulaimon Dúródọlá, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìsẹ́yìn, tí mo sì jẹ́ baálẹ̀ Elégédé. Ọ̀rọ̀ ńlá nìyẹn. Òye mi lórí irú àwọn ẹranko ńlá báyìí, bó tiẹ̀ ti jẹ́ pé àwọn náà ti délé ayé tó bí àná, but lẹ́yìn tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ nígbà yẹn tá a rí, mi ò tí ì tún rí irú mi tó tún yàtọ̀ tó tún fẹ́ẹ̀ tó eléyìí gẹ̀ ní ìrírí. Bí wọ́n ṣe ń ṣe ọdẹ tó gẹ̀ pétò, àwọn náà ń lọ rìsáàfù lẹ́kọ̀ọ̀kan tá a bá àwọn bàbá wa lọ. Ọdún àwọn bàbá wa sọ fún wa nípa rẹ̀ pé wọ́n máa ń tóbi, even ìjẹ́ ìgbín náà máa ń tóbi dáadáa, tí wọ́n sọ fún wa pé wọ́n máa ń tóbi, ṣùgbọ́n mi ò tí ì rí lively báyìí kí n rí i pé mo ṣe tó nù lẹ́yìn àwọn kéékèèké tá a máa rí ní orí igbá káàkiri. Tí ẹ bá wò ó pé ìjàpá bá ń dàgbà láyé, tá a bá fẹ́ fi eléyìí tó wà ní ọ̀dọ̀ Karole Ọlọ́rundáyì, kì í ṣe ẹgbẹ́ irú wa tá a jókòó yìí. Torí pé tá a bá wo àwọn kéékèèké tí ń bẹ lórí igbá yẹn gan, ọjọ́ tí ń bẹ lórí wọn ẹsẹ̀ kékeré wọn ló lè ti jẹ́ tó bí 250 years.
Thanks for watching this video. Please share this video and subscribe to my channel. Femi Ajaka is my name. Thanks for watching. Goodbye. Ẹ kú dédé àsìkò yìí o. Orúkọ mi ni Azeez Kẹ́hìndé láti iléeṣẹ́ Àyìndé Aláṣọ Òkè. Iléeṣẹ́ wa, à ń báyọ̀ wọn aṣọ òkè, bóyá ẹtù ni, àlárì ni, sányán ni, kò sí ohunkóhun tí ẹ fẹ́ fi aṣọ òfì ṣe tí a ò lè bá yín wọn aṣọ òfì yín. Bí ẹ fẹ́ fi ṣe òkú àgbà, Ìkómọjáde, ọjọ́ ìbí, ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun yòówù tí ẹ bá fẹ́ fi aṣọ òfì ṣe, a wà nílé fún yín láti bá yín wọn aṣọ òfì yín. A sì lè bá yín fi aṣọ òfì yín ránṣẹ́ sí ibikíbi tí ẹ bá wà. Àǹfààní sì tún wà fún yín láti yọjú sí iléeṣẹ́ wa. Ẹ ṣeun. Ẹ ṣeun o. Then àwa tí a bá ti ṣetán tí a fẹ́ lo aṣọ tá a fẹ́ order, òun ni ẹ já message mẹ́jọ tó lọ́rùn. Ẹ má jẹ́ ká fi "I will get back to you" bẹ̀rẹ̀ ọdún tuntun o. Ẹ ṣeun o.